Gentlemen, panel of justice, co-debater and my fellow people. My name is Sidikatu the interviewer. Me, I want to interview the man, sorry, the woman. The woman tí bẹ́lẹ́gbẹ̀ẹ́ mi, the mama. The mama, what's your name?
Mrs. Afọláyan.
The woman name is Afọláyan. The woman. Me, I want to ask the six question. Mama mi the question mẹ́fà. Ṣé ẹ ṣetán láti dáhùn? The woman, ṣé ẹ mọ́ yàgbẹ́? Ṣé ẹ mọ́ yàgbẹ́? You dey pupu?
Ẹ mi ò ń yàgbẹ́. Ṣé wọ́n ń yàgbẹ́?
Mama yàgbẹ́.
Mo máa ń yàgbẹ́. Ìgbà mi ò ń yàgbẹ́.
Ẹ kì í yàgbẹ́. The woman no dey pupu. The woman. Ṣé ẹ máa ń wọṣọ?
Mi ò wọṣọ.
Ẹ wọṣọ.
Tó ráṣọ lára mi.
Aṣọ wà lára yín.
Tún bèrè mi. Question torí ẹ̀ bá pé ní kò máa bí mi. Ó ti yẹ kó máa tó òga tó mi. Tó ti bá gbẹ ní ìkó ní ọpọlọ báyìí wà láwọn ọpọlọ ẹ máa jì mí. Sọ̀rọ̀ nǹkan sọ̀rọ̀ gidi.
The woman. Ṣé ẹ ga àbẹ́ kúrú?
Mo kúrò rẹ̀ bẹ́ẹ̀ ni mí.
Ẹ ga.
Mo ní mo kúrò rẹ̀ bẹ́ẹ̀ ni mí.
The woman sọ̀rọ̀ èbé. The woman. Ṣé ẹ máa ń fọnu? Yí, mo ní ṣé ẹ máa ń fọnu? Ṣé ẹ máa ń Ẹ má bínú.
Ṣé mo máa ń fọnu? Èmi ẹ nígbà tó rí mi tí ẹnu mi rùn.
Ẹnu yóò rùn.
Àyè tó bèrè pé ṣé máa ń fọnu.
Ẹ má bínú.
Ṣé ó yá bèrè mi?
Ẹ fọ́sọ̀ mi lẹ̀.
Ẹ ń béèrè béèrè.
The woman, ṣé ẹ wọ bàtà? Wọ́n ní ẹ dákun. Yé, wọ́n ní ẹ dákun, ẹ dákun. Wọ́n ní ẹ má bínú.
Ṣé ojú ẹ̀fọ́ ni? Ó rí pé mo wọ bàtà.
Bàtà wà lẹ́sẹ̀ yẹn, má bínú.
Ẹ ṣe wọ́n bèrè pé ṣé mo wọ bàtà.
My bad.
Ó ṣe bèrè pé ṣé máa ń jẹun.
Ẹ má bínú mà.
Ẹ bèrè pé ṣé mo máa ń jẹun.
Ẹ má bínú mà, ẹ má bínú lọ́jọ́, ẹ má bínú. Mi mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí inú fíìmù náà lẹ́rí lójú ayé.
Tó bá gbẹ ní kò.
Ẹ má bínú mà.
Bẹ́ẹ̀ gbogbogbò kó rẹ̀ dáradára. Paná ojú kan fi kan ríran dáradára.
Hello people. Wọ́n fi bú ara búyàn. Hello people, my name is Sidikatu. Ìmọ̀ pé bí ìyá òun ṣe rí inú fíìmù ni wọ́n ṣe lójú ayé. Àbárà àwọn ọmọ rẹ̀.